Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo mọ̀ pé, yes, Alámùtú nínú rà, ọjà Alámùtú nínú rà ọ níwájú Kẹolú. Ẹ tún sọ míì, tẹ bá ti cross síbẹ̀ báyìí láti gbogbo àwọn school tó wà neighborhood, ilé ìjà nìyẹn. Ìyá ń nọra yàn bí ẹni máa para yàn bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́nra nù, ẹ tún rárá yọ lọ́lé, wọn ò gbọ́dọ̀ mọ̀ pé ìjà gbogbo ojú ti bó. Ah, before Èkó Boys, Ọ̀tẹ́gà tá lọ tẹ́gà yìí ná. Ah, ọmọ area lọ tẹ́gà yìí, Èkó Boys, yes. Lábíńjọ, èèyàn mi lọ tẹ́gà. Kí yòókù máa gbọ́n. Ọ̀tẹ́gà. Ah, Ọ̀tẹ́gà máa mọ̀ mí. Ọ̀tẹ́gà, high school wo lẹ lọ? Tẹ ti ń dárúkọ gbogbo area yìí ní Lábíńjọ níwájú Ìkẹ́olú. Abájọ tọ̀gẹ̀ Ọ̀tẹ́gà ṣe máa ń kọ̀ sí trouble, aṣọ ọmọ Mushin ni. Káì. Ah.
Abájọ tí Nàìjíríà my country ṣe ya panaki, ọmọ Mushin olóòṣà.
Ìyá panákì, ọmọ Mushin ò ń gbé láàsì.
Wọ́n pè wọ́n lọ́mọ Mushin, wọ́n hùwà ọmọ garawa.
Àmọ́ pé ẹ má da gbogbo àṣírí síbí yìí.
Wọ́n pè
Wọ́n á mọ ẹni tó ń sọ̀rọ̀, wọ́n á wá wá wá.
Ẹ̀rọ bá dẹ̀ wá yín, kí wọ́n fẹ́ ṣe náà kò sí.
Ọmọ wẹ́wẹ́.
Wọ́n lè ká la wọn àwọn dà.
Ah! Ọlọ́run níbẹ̀, Ọlọ́run níbẹ̀, Ìkẹ́ Olú.
Àwọn tí wọ́n rí lánàá, kí náà fún wọn?
Kò sẹ́ni tó tọ́ ni.
Ọ̀rọ̀ èèyàn kan làwọn èèyàn kan fi ń ṣiṣẹ́ yìí. Jẹ̀mí láti tiẹ̀, ó máa ní màá méṣẹ́ pé a máa fọ̀rọ̀ yín tajà ni, a máa àbí wọ́n lè sọ, a máa fi ta aṣọ ni, aṣọ làwọn á tà o, aṣọ làwọn á tà o, ẹnu iṣẹ́ náà wà o, ẹnu iṣẹ́
Àmọ̀ pé pé kí lorúkọ police station tó wà ní Aba yẹn?
wọlé la ṣe ń
Àmọ̀ pé ẹ dárúkọ police station tó wà lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run níbẹ̀ yẹn. Mọ pápá àti ẹ̀tí ìdí pápá ìjà pápá ìjà ó sì wá wájú lọ.
Ẹ̀wọ̀n Pera yín lẹ́yìn ẹ̀jọ̀ àwa tá a gbé.
Alhaji Lasisi, yes. Alhaji Lasisi, Alákàrà.
Inú mọ́ínmọ́ín yín kọ́.
Alákàrà police station. Ah! Àwọn ará àdúgbò wa ló wà ń bí o, abájọ tí gbogbo wa ṣe burú. Lẹ́gbàá ṣàwájọ sójú kan. A mọ̀ pé ah! Ah, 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 ah. Ọ̀tẹ̀gà.
Wọ́n ní àwọn mọ́ṣáláṣí Mushin people.
Àwọn ará àdí àbàràbà.
Ah, ah, ah. Ìdí àràbà jìn, ṣé rí gbogbo ibi táwọn ará bíi ń darúkọ? A mọ̀ pé high school wo lẹ lọ? Mobile station tẹ́ bá ti gba bí. Ah, ah, àmọ̀ pé mọ̀ mí, ó possible. Ah, má táṣìírí mi, àmọ̀ pé gbogbo eré àmì lẹ̀ ń dárúkọ yẹn. Ah, ṣò ẹ̀yin náà máa ń lọjà ní ṣọ́ọ̀bù bẹ̀ yẹn? A máa ń lọjà ń bẹ̀ lọ́sànsán.
Ọmọ ọ̀tá.
Ọ̀nà ìbílẹ̀ pàgbó yìí ní káńkọ́.
Ọwọ́ à ń bí báyìí.
Wọ́n wà ń bẹ̀, bàbá oníbàbà.
Wọ́n bá àwọn ọmọ Mushin, àwọn ọmọ garawa.
Èmi ò lọ sí Sùúrùlérè girls, mi lọ sí Sùúrùlérè.
Ẹ̀kọ́ bíbí ká wà lẹ́nu iṣẹ́.
Òkè kọ́ lọ wo.
A máa jálé fàájà fàájà lẹ́nu iṣẹ́, wọlé kó jáde, wọlé kó sì náà ọlọ́mọ ìlú ọkọ ẹ̀.
By traffic light. Irọ́ irọ́, a mọ̀ pé ẹ ti ń lọ jù. Sùúrùlérè girls kọ́.
Pàgbó yìí ní ká tó
Eré àbí tẹ dó sí yẹn náà ní Alákàrà.
Bá má fi message lẹ̀ síbẹ̀.
Today is John Rose. Happy birthday to you.
Ah! Àwọn ará àdúgbò wa ló kún bí yìí o. Orí mi ń wú o. Ará àdúgbò wa. Ó possible kó yẹ pé mo ti lù kán nínú àwọn tó ń sọ̀rọ̀ yìí rí.
Ó lè jẹ́ ọmọ tó kéré sí yín, ó lè jẹ́ ọmọ tó kéré sí yín.
Ó possible kó yẹ pé mo ti lù wọ́n torí gbà yẹn a ní group girls báyìí, ìjà ní Nigerian model. Ó ti tó, àmọ̀ pé ah, kókó nìyẹn ń sọ ń ta.
Ẹjọ́ táṣìírí díẹ̀.
Àmọ̀ pé ìmọ̀ gbogbo etí ilé, gbogbo area ló ń dárúkọ yìí.
Ẹ jẹ́ ká
Màmá kòkó ti wà ní bàbá Duarte.
Ah, Ọ̀tẹ̀gà, mo mọ̀ pé Ọ̀tẹ̀gà ò ń ṣe ọmọ bọ́tà. Ọ̀tẹ̀gà, gbogbo bí tẹ̀ ń dárúkọ yìí. Ọ̀tẹ̀gà ṣe máa kálà.
Àtàdé òní máa kálà.
Bàbá, ṣe máa kálà ni?
Mo máa kálà dáadáa. Mo ṣe ní ilé bàbá bàbá mi wà ní Ládìpọ̀ Street.
Ah, tẹ bá gba kálà kọjá lọ́mọdé, ẹ̀yin náà rí dán tó máa kí náà mú sìn tó ń pè ní drug.
Alákàrà.
Gbogbo ìgbà yẹn.
Tó sọ yìí tó bá ń bẹ̀ police station wa
Ó sì wà ń bẹ̀. Iléèwé tó wà lẹ́gbẹ̀ẹ́ police station yẹn là wá lọ. A bá ti fà á fà á fà á fà á fà á já, a kàn sọjá sí Alámùtú ni. Ẹ lọ lura yín, lura yín, lura yín, ẹ bá sọdá padà sọ́wọ́ ilé. Ah, alákàrà was a no go area for me. Kí ló dé? Ẹja lè ń bẹ̀ ni.
Lọ́dẹ mi ò gbé Mushin o, ọmọ lọ́wọ́ bàbá bàbá mi ń bẹ̀ yìí o.
Prince Samuel.
Orí mi sọ̀rọ̀.
Lẹ́gbàá.
Àkàlà tó bá ti já nǹkan nídìí
Ẹ́.
Wọ́n fẹ́ forí ètò tèmi rọ̀ sí lórí ọ̀rọ̀ ọmọ òkété yìí.
ọ̀rọ̀.
Ọ̀rọ̀ òkété, òkété ń sunkún lọ́wọ́, ẹ̀gbọ́n mi.
Èmi náà mọ̀.
Ó ń sunkún lọ́wọ́, ẹ̀gbọ́n mi. Tẹ́ bá wo bó ṣe ń lament lórí show láàárọ̀, ó ń lament pé kọjọ ẹ, òun máa ń speak fún yàn, òun máa ń gba owó fún yàn, ń pé ó ti di ó ti kan tòun sìn, kọ́ bá òun dá 2 million yẹn, kọ́ sáré lè fi ṣe kinní. Mo ní à 2 million ló wá ń dẹ́ problem fún wo arábìnrin yìí ń sìn. 2 million lẹ́yìn tẹ́ ti gba nine lawyers fún yàn, lẹ́yìn tẹ́ ti gba seven lawyers, lẹ́yìn tẹ́ ti gba two lawyer.
Níbo nìyí olówó wà?
Owó ti owó ti kú wá sí.
Àwọn ṣèkèṣèkè Àwọn ṣèkèṣèkè búlà gan ò gbowó wá mọ́ láti Central Bank.
Ó ti Nígbà tó ń rí sáà.
Owó ti kú wá so.
Ẹ máa mọ̀ pé òkèdè ti sunkún because even gan interview tó ṣe pẹ̀lú bọ̀bọ̀ yẹn gan, ẹ rí pé ojú ẹ̀ wú, imú ẹ̀ wú bẹ̀. Ó ti sunkún, ó ti wò pé bo lòun fẹ́ ti ọ̀rọ̀ ayé òun sí báyìí.
Òun náà máa
Ojú ẹ̀ ti wú. Sọ̀rọ̀.
Owó ti kú wá so.
Ó máa ń pààyàn ń gbé ni.
Owó ti kú wá so.
Ó máa ń pààyàn ń gbé ni, so ọkàn ẹ̀ ò balẹ̀, ọkàn òkété ò balẹ̀.
It's really not too late. She can turn around, but ó jálágídí èèyàn kan ni. It's really not too late. She can turn around.
Ó ti lá ó ti ó ti ó ti ah, ọmọ yẹn ti ó ti bá ó ti burú, ó ti burú, ó lè mọ jù.
Ẹ́ẹ́.
Tó bá turn around, níbo ló fẹ́ lọ? Sọ́dọ̀ yìí ni kó máa bọ̀.
Akif, Okay.
Nigeria my country.
Kí lẹ wí?
Tó bá turn around, sọ́dọ̀ yìí ni kó máa bọ̀.
Ẹ ok, ṣe mọ̀ pé Yorùbá sọ pé tẹ́lẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀.
Prince Samuel ní àwọn ṣèkèṣèkè búlà ti relocate.
Tí ẹlẹ́jọ́ bá ti mẹjọ́ ẹ̀ láre, wọ́n lè dáríjì ẹ̀, wọ́n lè má dáríjì ẹ̀. Wọ́n lè má dáríjì ẹ̀. Àbíkẹ́, má bínú ìyá mi. I'm sorry. Nǹkan ni mo rọ́ ni mo parọ́. Ṣé mọ̀ pé ìyẹn máa lẹ́sẹ̀ yẹn? Gbogbo ayé ti gbọ́.
Ibo la ti rí echo?
Gbogbo ayé ti gbọ́ pé irọ́ ló pa mọ́. Kò sọmọ jẹ́jẹ́ Mushin o. Kò sọmọ jẹ́jẹ́ Mushin o. Ẹlẹ́mìí ló ń gbé Mushin. Ẹlẹ́mìí ló ń gbé Mushin. So tó bá jáde, tó bá sọ ipò òun sọ̀rọ̀, ṣe mọ̀ pé it's another thing. Ṣe mọ̀ pé it's another
Sister Deborah, ẹ bá wa mute.
Sọ pé òun sọ̀rọ̀ ìyá
Tó bá sọ yí pé à, ẹ má bínú o, mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa. Ok, ní Amẹ́ríkà, nígbà tí ọjọ́ mi tó bá fẹ́ sentence ẹni tó ṣe nǹkan fẹ́ ẹ, ó pè bóyá ó pa á ni, bóyá ó ṣe nǹkan fún ni, mostly àwọn tó bá wa mọ́tò tán drunk, bóyá wọ́n pa, bóyá onítọ̀hún end up kú, wọ́n á ní kí ló fẹ́ sọ? Á ní kọ́ má bínú lóòótọ́.
Mr.
Wọ́n sì máa sentence ẹ̀.
Yetunde Asarudin Girls High School.
Á ní kọ́ má bínú pé òun náà ti mọ tí yóò ní ó bẹ̀bẹ̀, ọ̀rọ̀ ẹ̀ kàn ń le sí ní bí iṣan. Àwọn tó ṣe nǹkan fún yìí ó dẹ̀ ṣe ipasẹ̀ ẹ lọ́lámídé fi wá sórí ètò yìí. Ẹ tún wo nǹkan míì tọ́lámídé tún dà sílẹ̀ tó tún bẹ̀rẹ̀ sí bó Àbíkẹ́. Ọjọ́ wo ni kíní ìfẹ́ tán?
Kwell, thank you.
À ń jèkúrú tó tán, ọjọ́ wo ló fẹ́ tán?
Kwell, thank you.
Nǹkan burúkú dẹ̀ ló ń ṣe àwọn tó ṣẹ̀.
Bí ọwọ́ Ọlámídé máa jẹ́ kó yé everybody pé story tó tún wá sọ̀rọ̀ lẹ̀ wípé oh, wọ́n fún 5 million kó n fi attack ọmọ yìí ni. Ẹ máa gbọ́ pé àwọn people yẹn ló tún sọ pé Kọ́lámídé lọ tún sọ̀rọ̀ yìí.
Ẹ jẹ́ ká wá gbójú kò lọ́dọ̀ Ọlámídé. Ẹ jẹ́ ká gbé, ẹ má ká tún padà sórí matter ẹ̀. Ẹ ṣára filẹ̀. Akèrègbè nínà ló máa fi òun ló máa júwe ibi tó máa fokùn sí lọ́rùn. Ọ̀rọ̀ Ọlámídé yẹn, ṣé àwọn pé nǹkan tí ò bá ti jẹ́ pé kinní mi ní lè dáhùn sí mi ní mọ̀ mú mi mọ̀ ń pa ẹ̀. Ẹ ṣára filẹ̀. Tó bá tásìkò, ẹ rí i pé à ń sọ̀rọ̀ Ọlámídé ò ní nǹkan kí la fẹ́ dá lóhùn lọ́yìn ààrẹ Ọlámídé náà. Torí ẹ̀ ni mo ṣe ń avoid òkété ni mo ní láti pitch ọrùn ẹ̀. Òkété, kí ni mo fẹ́ sọ lórí Ọlámídé? Tẹ́ bá ní kí n máa sọ̀rọ̀ lórí Ọlámídé ń sìn yìí, Ẹ̀yin náà, ẹ kájọ máa wò. Ọlámídé ò ní nǹkan tó fẹ́ sọ náà. Òkété fún ẹ, òkété fún ara ẹ̀. Gbogbo wa la ti mọ bó ṣe ń operate, so we all know how òkété operate. So èèyàn kan ò lè ẹ wo ẹsẹ̀, ẹ wo bí ẹsẹ̀ ṣe rí, ẹ wo ẹ̀yìn, gbogbo ẹ̀ la fi ń pàtì, la fi ń wọ̀nyí lóríṣiríṣi oríkèéríkèé ara, gbogbo ẹ̀ la fi ń wọ̀nyí. Ẹ so ẹni tọ́lọ́run ò ṣẹ̀dá dáadáa, so ẹ wá wá pé kó wá wùwà dáadáa, because àìṣẹ̀dá ẹ̀ dáadáa náà ló ṣe máa wùwà ìdá. Tó bá yẹ pé ó ń wo ra ẹ̀, kó wo ra ẹ̀ ní mìíràn pé, "Ah, mo máa fine." Tó bá fẹ́ wùwà burúkú gan, á wò pé, "Ah, hey, èèyàn tí ó dá báyìí kó wá máa fọ̀rọ̀ àbùkù kan." So ó ti wo ara ẹ̀ ń pé ẹni tí ò da náà ló máa ń fọ̀lù. So kí lẹ fẹ́ sọ nípa pé àwọn òwe àwọn àgbàlagbà yẹn kò dáná, kò dáná? One way traffic ní irun tó ń ṣe láti bí for the past 17 years, one way traffic irun. Ìgbà tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ jájú náà lọ mú lọ Nàìjíríà tó ń lọ ra wig. Ẹ̀yin náà rí gbogbo ẹ̀ náà. Ẹ Lizzy ló jẹ́ kó máa ṣe àwọn irun tó máa fi ń lẹ ẹ́ẹ̀jì irun yẹn, gbogbo àlàrí gbogbo ẹ̀. So ẹ̀yin náà gbogbo kí ni mo kí lẹ fẹ́ kí n sọ? Ṣé ẹ fẹ́ pa mí ni? Ẹ̀yin panelist, ṣé ẹ fẹ́ pa mí ni? Gbogbo alámọ bọ́mọ yìí, gbogbo àwọn atrocity tó ti wù lórí ìkànnì, gbogbo alá ti mọ̀. Ẹ wọ ẹ̀yìn, á ti fẹsẹ̀ wọ̀nyí, á ti fi ẹsẹ̀, á ti fi wọ̀nyí. Ṣé ká tún fi àyà wọ̀nyí ni? Rọ́bà ló gbé sẹ́yà yà. Ìyá ẹ̀ la gbé sórí ti Facebook yìí. Ẹsẹ̀ tó ẹsẹ̀ yẹn tó bá fi àyàn lẹ́kẹ̀ẹ́ ẹ, Ghana must go ìlà ló máa kọ síyàn lójú. Ìyẹn ẹsẹ̀ ń sábọ̀dù òun la gbé sójú kínní. Ẹsẹ̀ ń dán, ó ń dán bẹ́ẹ̀ nítorí pé wọ́n fi ọ̀n tó bèsì mọ́, ọ̀n tó bèsì ọ̀dà tó fi ń kun mọ́tò, ó ń dán ní egungun bí àtẹlẹsẹ̀ yẹn ẹ. So àwọn méjèèjì náà jọ ríra wọn he ni. So tó bá náà ń wálé ìgbà gbogbo káàkiri, èmi ẹ máa bọ̀ níbi tí mo wà yìí, illegal migrant ni mí. Ẹ má lọ sọ pé ẹ fẹ́ lọ sí àwọn embassy wọn, ẹ lè rorúkọ mi ń bẹ̀. Ohun tí problem tí mo fi ń fún yín problem nìyẹn. Ẹ máa lọ sí Amẹ́ríkà, ẹ máa lọ wórúkọ wọn tẹ́ bá ń wá. Ẹ̀yìn gbẹ̀tẹ́ máa tún kí ní sẹ́yìn ẹ̀pà gbóǹsìn, ẹ jù sẹ́pà gbó àbí ẹ jù sẹ́mi, ẹ jù sẹ́mi, orí yín burú. Ẹ jù sẹ́mi, ìlú dádì tàwa láwa yìí. Bàbá tún máa lọ Nàìjíríà, ẹ ìrọ̀rùn ni.
Lẹ́gbàá ilé ẹ̀ ò ní nọ́mbà, kò sí nọ́mbà nílé ẹ̀.
Kọ́ máa wálé mi kiri, bọ́ délé mi kò sí wọ́n fẹ́ ṣe síbi.
Ta ló mọ ibi tí bọ̀ ń gbé? Ta ló mọ ibi? Ta ló mọ ibi tí Bọ̀dé ń gbé? Lẹ́gbàá.
Ẹ.
Mo ní ta ló mọ ibi tí Bọ̀dé ń gbé?
À kọ́ máa wá ibi tí Bọ̀dé ń gbé kiri.
Onímọ̀ṣẹ́ àjínà, onímọ̀ṣẹ́ ànádòru.
Kọ́ máa wá kiri. Kọ́ máa wá kiri.
Ọ̀tẹ̀gà.
Ẹ.
Ṣẹ́yìn jẹ́ ọmọ Mushin ni? Níbo lẹ ti róríkì Mushin? Onímùṣin ànádòru, onímùṣin àjínà, Ọ̀tẹ̀gà. Ọmọ ta ni yín gan pàápàá, Ọ̀tẹ̀gà? Why are you talking like this, Ọ̀tẹ̀gà? Who are you?
Last king, last king, Àbíkẹ́ Adé, welcome mọ́mì, ẹ káalẹ́ mọ́mì.
Èèyàn kan ò ń sọ̀rọ̀ báyìí.
Mọ́mì, ẹ káalẹ́.
Onímùṣin àjínà, Ọ̀tẹ̀gà, who are you?
Last king, uncle Yomi ń kí yín bí o. Wọ́n ní last king, a kú ìpalẹ̀mọ́ ojúde ọba o.
Tọrọ àwọn ìbò lọ́rọ̀ bó ṣe bẹ́ẹ̀ sọ látàárọ̀. Lọ́rọ̀ bó ṣe bẹ́ẹ̀ sọ
Ẹ má bínú, ẹ má bínú last week, ẹ má bínú.
Lẹ́gbàá has no NAFDAC number.
Jà, I greet you, mo kí yín o, Chief Yomse. Ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ̀dẹ̀kú atótónu United Nations. Ọmọ yín ní kí ní United Nations bá ń dá sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí o.
Ah, òun wá 2 million tẹ́lẹ̀ kó tó gbà tí mo fi gbé World Bank kúrò, á ti pé.
Ọmọ alájà bá fún 2 million.
Á ti pé 2M.
Ọmọ alájà, ẹ bá wa fọmọ ẹ 2 million.
Mo fi ṣẹ̀sìn tí ò dáa. Tẹ bá wo òṣùkà tí mo ṣe tí mo fi gbé Central Bank, ó wúwo burúkú burúkú, olórí burúkú ń kanra ni. Ìdá ó ń kanra ni wípé ah, àwọn rọ̀gbàrọ̀gbà méjì, àwọn rọ̀gbàrọ̀gbà méjì, pìlà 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 pìlà.
Nigeria my country. Nigeria my country. Wọ́n ní ṣe ti gbé ní ọmọ ẹlẹ́ran
Kò gbé lọ́mọ ẹlẹ́ran o, èmi kò gbé ń bẹ́ẹ̀ o. Mi ì gbé lọ́mọ ẹlẹ́ran, mi ò lè dárúkọ àbúrò mi, àdúgbò mi, kẹ́ wá lọ máa fìbọn wá olúwa ẹ̀ kiri. N kò lè dárúkọ o, mi ò gbé lọ́mọ ẹlẹ́ran. Bọ̀dẹ́ ọmọ ẹlẹ́ran kò mí. Kókà, èmi ò gbé kókà, mi ì gbé lọ́lọ́mọ wẹ́wẹ́. Ẹ ti ń jìnnà. Ẹ dúró ní Ọlọ́run ṣògo, Ọlọ́run níbẹ̀ yẹn, ẹ dúró kẹ máa wá lọ sọ́wọ́ ọ̀nà Alákàrà police station. Ẹ máa assignment. Ọmọ máa lọ sí òkété, òkété ló wà bí tí a lọ máa wá gbó ọlọ́gẹ̀dẹ̀. Last king, you are a troublemaker. I cannot stand Legba when he was with Okete. Èmi gan mi like, ah no, mi lè sọ pé mi ò like Legba. Gbogbo èrò ọkàn mi lọ́jọ́ kan ni pé bọ̀bọ̀ yìí tó bá ti sọ báyìí, one thing about me, tí bá ti rí àwọn tó jẹ́ Ẹ̀gbá, máa lọ dúró síbẹ̀ pé, ah, kí leléyìí ń ṣe ń bí, ṣó yẹ kó wà ń bí? Mo ṣáà máa ń ṣọ́ Lẹ́gbàá.
Ó máa Pé ọmọ wo leléyìí náà?
Máa lọ máa ṣọ́.
Ó jẹ́ pé bóyá àgbàlagbà pátápátá, àgbàlagbà kan ni.
Yes, ó máa ṣàwàdà, ó máa kúrò ń bẹ̀.
Èmi ṣe bí old man kan ní lẹ́gbàgbà yẹn.
Ó dẹ̀ ṣe.
Máa ṣàwò pé kí ni bọ̀bọ̀ yìí ṣe ń bì. Ṣé wá rí bí mo ṣe gbọ́ pé ìjà ti ṣẹlẹ̀ láàrin wọn o, gbogbo àti àti mo pé yẹn, bí mo ṣe bẹ̀rẹ̀ sí lọ yọjú nìyẹn pé à.
Kò gbà o, mi ò tiẹ̀ gbọ́ nǹkan tó ń sọ
Ìgbà tá tí mo pè yẹn ni mo wá fi like Lẹ́gbàá pé ó máa ń sòtọ́ ọ̀rọ̀.
Ìgbà yẹn èmi náà wá wo, èmi tiẹ̀ máa ń gbàdúrà ní pé Ọlọ́run á mú bọ̀bọ̀ yìí kúrò ń bì. Meanwhile, Lẹ́gbàá ò fẹ́ bókété jà, ó kàn fẹ́ silent pé
Ẹni kó dákẹ́ ńgbà kan tí wọ́n rí.
yóò dákẹ́ Àwa mọ̀ bóyá ó wà pẹ̀lú kété àbí kò lọ. Èmi ṣà ń fọkàn gbàdúrà pé ẹ̀ máa tọrọ kí gbogbo ẹ̀ dàrú.
Nígbà yẹn.
Àwa mọ̀ bóyá influence.
Lẹ́gbàá máa tún jáde, orin Pàṣọ ni bí òkọ Pàṣọ akọ Saheed Òṣùpá máa ní wọ̀ ìsọnù wo ló Abẹ́ come out now, kárí bó ṣe ń lọ now, talk now.
Bákan máa wò pé ọ̀rọ̀ máa yóò yé mi o. Ó dákẹ́, ó silent gan, kò sí yàn, kò everybody kò yé anybody mọ́.
Kò fẹ́ sọ̀rọ̀, Lẹ́gbàá ò fẹ́ sọ̀rọ̀ now. Irú àwọn eléyìí tẹ́ bá fàṣírí sí wọn lọ́wọ́, bọ́yẹ máa gbé kú nìyẹn. Kò fẹ́ sọ̀rọ̀. Òkété ṣáà máa push ẹ̀. Àwa ò fọ́ o.
Òkété push at the end of the day o.
Àwa ò fọ́ o, àfọ́ o, àfọ́ o. Lẹ́gbàá tún jáde, á tún kọrin, á tún lọ, á tún kọ. Ńgbà tó yá mi ìyá fọ́lù orin ẹ̀ mọ̀ pé ọkùnrin yóò fẹ́ sọ̀rọ̀ jàre, orin ìsọnù ló ń kọ. Bọ̀ lọ́jọ́ tí òkété sọ fún ẹ̀hún Jòbótúlà pé ó yá, lọ fèsì ẹ̀, bí Lẹ́gbàá ṣe bọ́ta tán nìyẹn.
50 million
Bí Lẹ́gbàá ṣe bọ́ta ọjọ́ yẹn ni mi ò ti lọ mọ́ pé kí ni ẹ́ Lẹ́gbàá ti kú òun ọgbà ẹ̀wọ̀n, ó yá, ẹnì ṣó ń bẹ̀. Mo máa ń lọ ṣọ ni, màá lọ ṣọ lọ́dún òkété. Mo ti ń ṣọ, ó ti lé lọ́dún kan. Ẹ kọ́ bàbá Lẹ́gbàá, Lẹ́gbàá náà wọlé, aṣàwàdà á lọ.
Lẹ́gbàá ló jẹ́ kí n wá sórí TikTok o.
Lẹ́gbàá ló jẹ́ kémi náà pẹ́ lórí TikTok. Mi
Lẹ́gbàá ló jẹ́ kí n wá sórí TikTok.
Thank you.
Lẹ́gbàá la tẹ̀lé wá bí.
Thank you jàre.
Òun la tẹ̀lé wá.
Thank you.
Ọjọ́ tó bá dẹ̀ fẹ́ mú wa, ibí náà la wà, ó la tẹ̀lé wá.
Kò sí ohun tó máa ṣẹlẹ̀.
Èmi náà ní mi ní NAFDAC bíi ti Lẹ́gbàá o.
Lẹ́gbàá lè because tẹ́lẹ̀tẹ́lẹ̀ TikTok is too much for me, mi ìmọ̀ bọ́ ṣe ń handle ẹ̀. But lọ́jọ́ tí mo ti gbọ́ pé Lẹ́gbàá ti wà lórí kinní.
Nìkan ni mò ń wò lórí TikTok. Mi ò dẹ̀ ń ṣe anything.
Lẹ́gbàá nìkan lèmi náà wò ní mo ẹ̀mí ẹ̀.
Àláwọn ọmọ mi mọ̀ pé mò ń wo Lẹ́gbàá. You are watching that guy again, Lẹ́gbàá, Lẹ́gbàá, Lẹ́gbàá dá. Lẹ́gbàá la tẹ̀lé wá lórí TikTok.
Lẹ́yìn Lẹ́gbàá, mi ń wọ anything lórí TikTok, ó ti parí.
Because Lẹ́gbàá.
Thank you, thank you everybody. Thank you.
Ó dákẹ́ dákẹ́, ọkùnrin yìí sọ̀rọ̀, ijó ní ọmọ ọjọ́ pẹ̀lú orin. Ọkùnrin yìí sọ̀rọ̀, Lẹ́gbàá òjẹ́ ń lò more than 20 minutes, ó ti lọ.
Ẹ jọ Ẹ jọ, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, mo fẹ́ gbé ẹ sister wa wọlé látàárọ̀, Kíkì Àdùnní.
30 minutes.
Mo fẹ́ gbé wọn wọlé bọ̀ tó dà pé torí wọn tí ní follow. Ẹ jẹ́ àwa tá a wà mí báyìí, ẹ jẹ́ ká follow wọn. Àdùnní Òkìkí Ọlá ni.
Yes.
Àdùnní Òkìkí Ọlá, Àdùnní Òkìkí Ọlá ni.
Kí ni followers wọn kéré gan. Thank you, mommy.
Ẹ jọ. Mi ìmọ̀ bí wọ́n sì wà mí báyìí, bí wọ́n lè comment.
Please, let's follow her. Kíkì Àdùnní.
Kíkì Àdùnní, ẹ jọ, ẹ jẹ́ bí akọ́ wà mí báyìí, kọ́ comment, kẹ́ everybody ká follow.
Ẹni kan wọlé kan wá ṣèṣọmọ lọ, ẹ wá kí gbogbo ilé, ẹ wá kí gbogbo ilé, ẹ wọlé
Ó yẹ
Wọ́n lé wọlé wọlé, followers wọn kéré gan.
sókè.
So tó
Ẹ ọ sì wà bí Kíkì Àdùnní, ẹ jọ̀ọ́, ẹ bá wa comment kọ́ lè follow yín.
No comment.
Ẹ comment kọ́ lè follow yín. Mo ti fẹ́ gbọ́n wọlé, ìyí tí mo ti fẹ́ gbọ́n wọlé ń sìn yín látàárọ̀ ni.
Ẹ followers wọn kéré, wọn lé wọlé lẹ́gbàá ohun tí tó bá ní
Iye apá wọn ni.
Yes.
Ọ̀hún tó bá ní how many?
Tó bá ní 1,000, yes, náà máa tó wọlé sórí panelist.
No, kò tó 1,000. Ah.
Ẹ́.
Kò tó 1,000 lẹ́gbàá òróró kejì mi.
Àní
Wọ́n ní wọlé.
No, mo wà ní 200 200 kìíní mi mo fi ń wọlé sí panelist o.
Yes na ó yẹ èèyàn fẹ́ wọlé ni. Kì í ṣe pé èèyàn fẹ́
Kò ní ọ̀ ní lè ṣe live ni, ọ̀ ní lè ṣe live ni.
Kí ló dé náà fi wọlé sí?
Kò ní èèyàn kún.
Yeah, kọ́ tẹ guest, kọ́ tẹ guest, kọ́ request, wọ́n máa wọlé.
Go request.
Wọ́n ní kẹ́ ẹ
Mo sọ fún wọn, mo ti sọ fún wọn láàárọ̀, wọ́n ní wọ́n láwọn tẹ̀bọ̀ wọn lè join.
Ah, kí ló dé?
Kò ọ̀ join látàárọ̀, ọ̀ ẹ̀ṣẹ̀ ṣí ni.
Fídíò ni wọ́n lè join, wọ́n kàn lè ṣe fídíò, wọ́n lè ṣe
Èmi ò ìgbà tẹ́mi máa join, mi ò gbà ìjọ́ tẹ́mi máa kọ́ tẹ request, mi ò ní anything náà.
Eh?
Wọ́n lè gbé mi gòkè, wọ́n lè gbé mi gòkè.
Sister Yetunde, thank you. Ẹ jẹ́ bá wa follow wọn. Ṣọ́ọ̀ṣì wà mí báyìí ṣá, ṣọ́ọ̀ṣì comment.
Àárín wọn.
Ọgbọ́n bíbà bí wọ́n ń ṣe nǹkan lọ́wọ́.
Ẹ mọ̀ pé òkè tí ò lè point pé tó bá fẹ́ sọ ń sìn á ní ìtorí òun náà ṣe mọ lẹ́gbàá lẹ́gbàá build àwọn èèyàn tiẹ̀ fúnra ẹ̀.
Ẹni tó ní kọ́ lọ unfollow mi, ṣé ẹni tó ní kọ́ unfollow mi?
Ọmọ lẹ́gbàá true ẹ̀. Ṣé mi èmi ò tiẹ̀ ń wo show ẹ̀ tó máa ń run mí nú, ó dẹ̀ ó wà disgusting. Èmi ò tiẹ̀ ń wo show ẹ̀.
Àti gbogbo àárín yẹn dẹ̀ dàrú. Mo yà rọra yà.
Òkété irọ́ bá yé òkété jẹ́.
Bukky. Ọmọ show, thank you, welcome.
Lẹ́kàn ò tí bẹ̀rẹ̀ show. Nígbà sọjí tó máa ń bá sọjí.
Ah.
Yá ọmọ lẹ́gbàá máa ń pè lẹ́ẹ̀kọ̀ọ̀kan, á blast Sọjí, á dẹ̀ lọ.
Lẹ́gbàá máa ń pè é.
Á blast Sọjí, á lọ. Sọjí á ní òun nìyẹn, òun nìyẹn o. Àwọn mẹ́rin òkété tó
Mi tẹ mi blast Sọjí, Sọjí ló máa ń blast mi torí pé bí a mo wà pẹ̀lú òkété.
Contribute ni.
But ìjọ tó fẹ́ máa wá tó.
Sọjí máa ń sọ, á ní iṣẹ́ tiri o, iṣẹ́ tiri o, bọ̀bọ̀ lẹ́gbàá yẹn nìyẹn o, ẹrú òkété yẹn nìyẹn.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ní pé ó ń pain wípé bí a ọ̀dọ̀ òkété mo wà. Èrò ọkàn tiẹ̀ ní wípé bóyá ọ̀dọ̀.
Another person tó tún máa ń wá, gbogbo wọn máa ń wá fún lẹ́gbàá gan ẹnu àpò. Bọ̀bọ̀ lẹ́gbàá òṣì yẹn nìyẹn o, bọ̀bọ̀ lẹ́gbàá òṣì yẹn nìyẹn o, ara àwọn ọmọ ọmọ dẹ̀káàsì nìyẹn o, bọ̀bọ̀ lẹ́gbàá òṣì yẹn nìyẹn o.
Aláì ah. Wà èmi àti Kabiru a dẹ̀ máa ń pera wa gan o. Ìgbà yẹn tí mo máa ń pe call tó fẹ́ pé bí àwọn ń ṣe program kan, máa pè síbẹ̀, máa ṣe gbá. Ah, àṣẹ pé ìfẹ́ tá a fẹ́ adìyẹ gan ò dénú pé kínní.
Kò dénú o.
O ọ̀gbẹ́ni.
Yà Sọjí máa ń bá lẹ́gbàá jà nítorí.
Ó bá mi jà gan náà, Sọjí bá mi jà, Sọjí bá mi jà torí òkété gan náà.
Àwọn ẹrú òkété nìyẹn o.
Ìjà wọn yóò ṣe kó o.
Ó bá mi jà.
But then again, lẹ́gbàá ti fara gba bullet fún òkété gan. Anywhere tó bá ti lọ báyìí, wọ́n á ní, "Ah, àwọn ọmọ òkété ni, àwọn ọmọ òkété ni." Mi ṣáà máa ṣọ́ kiri. Àní bọ̀bọ̀ yìí ti
Imagine kọ́ máa pèèyàn lọ́mọ òkété.
Wọ́n fẹ́ bú mi pa.
Ṣé wà nìyẹn? Òkété tí ó ní.
Máa tún ṣọ lọ o.
Lẹ́wà.
Ó lè jóun ní ẹ̀hún.
Bẹ́ẹ̀ ni uncle Princess Prince Samuel, gbogbo yẹn ló mọ̀ náà torí òkété ló ṣe ń bá mi jà náà. Ìyẹn Sọjí, ó bá mi jà gan. Ah, ohun tó kù kò sọ fún mi ní pé bí àwọn àtọrọ owó lọ́wọ́ òun. Ah, ẹ̀rẹ̀ pé Sọjí, nǹkan tí mo fi like Sọjí nìyẹn o. Ohun tí mo fi like Sọjí nìyẹn, kò ní parọ́ mọ́ ẹ.
Kò ní parọ́.
Kò ní parọ́ mọ́ ẹ. Sọjí fún yẹn. Ah, hello. Ẹ kálẹ́ mà.
Ṣé wà sà?
Àdúpẹ́, orí ìkànnì lẹ́wà o. Ok sir.
Lẹ́gbàá ẹ mọ̀ pé ṣe rí gbogbo nǹkan téèyàn bá ṣe láyé yìí, ìgbà téèyàn bá fẹ́ jókòó, tó bá fẹ́ nọsẹ̀, lọ́lọ́run bá máa ń gbẹ̀san èdè. Ṣé nǹkan tó kété ṣe fún Fọláṣadé àti ìyá ẹ̀ ni òkété lọ mú fọ ìyá Fọláṣadé, wọ́n lọ dé lókun lọ́wọ́, wọ́n fẹ́ jí gbé. I'm talking about night ìgbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀. Is it not na 2018 kọ́ lélẹ̀? Because game yẹn ṣẹlẹ̀ ní 2016. Many many things. Ó gbé òhò gẹ́ yẹn síta, ó fi òbò ẹ̀ hàn, ó lọ sí, imagine gbogbo orúwà kìíní ó ti wà tipẹ́ o. Ẹ wo gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, ó lórí ipò fẹ́ dó boyfriend èèyàn. Ṣé nígbà tí jáde ni bọ̀bọ́ yẹn náà wá sọ, bọ̀bọ́ Bọ́lá Bọ́lírè yẹn, pé à òun ò fẹ́ máa bá sọ̀rọ̀ mọ́. Ó dídì pé Àbíkẹ́ ń gbà yẹn pé òun ò fẹ́ máa bá sọ̀rọ̀ mọ́ because òun ló máa ń ní pé kóun ṣí jẹ́ kóun wo size òkú ẹ̀ bó ṣe rí. Ẹ ò dẹ̀ náà help bọ̀bọ́ yẹn nígbà yẹn, ìyẹn Bọ́lírè.
Wọ́n ṣe sọ fún lórí ọ̀rọ̀ Bọ́lírè náà títí títí tí ní àfìgbà tí Bọ́lírè wà lẹ́nu jaga ẹ̀mí.
Bọ́lá mi.
Tó dèrò ẹ̀wọ̀n.
Ọkùnrin gan, ó yẹ kọkùnrin gan, ó yẹ kọkùnrin máa kó rẹ̀ jà lọ́nà. Ó kọ́ ìrìn àjò bọ̀bọ̀ yẹn rú ni. Ẹ máa
Bọ̀lìrè ní first airport tó kété kọ́kọ́ wò.
Ò ń béèrè oko Bọ́lírè, ṣé kò ṣe ẹ ní?
Kété dẹ̀ sọ pé òun wà Nàìjíríà, òkété dẹ̀ ń fi bo ayé jẹ súyà.
First wife Ṣé iye oko jẹ́ tó bẹ́ẹ̀ gẹ́ tó máa béèrè oko tó wà Nàìjíríà?
Ọlọ́run ọba ẹ̀sán ni o.
Bẹ́ẹ̀ni.
Last king.
Nọ́ọ̀sì dẹ̀ ó máa ń bá ṣeré dáadáa lọ́wọ́.
Last king.
Ẹ jẹ́ kí kọ́lá yìí, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán náà, ẹ jẹ́ ká mú tù.
Okay.
Àfọwọ́fà tó ti pẹ́ tí òkété fà. Ẹ ti rí ọmọ bọ̀tá tó jọ wọ London.
Mo báǹkì.
Ọmọ tó jọ lọ sí school London, òun gangan ló gbé òkété lọ síwájú Ṣàngó tó fi lọ fi rí. Ẹ ti rí kí lèèyàn lè ṣe fún ọmọ tó jọ lọ sí school ní London, àwọn ọmọ tó jọ wọn wá ní èjì kan náà tó wá gbé ẹ lọ síwájú Ṣàngó pẹ̀lú fọ́tò ẹ̀ àti tìyá ẹ̀ àti tọmọ.
Ẹ ní Kẹ́hìndé.
Wéré tí wàá gan, wọ́n kàn sọ pé kí náà ti ń pè ẹ Lizzy ń ṣe pé, ṣé Lizzy ṣe pé ńgbà yẹn ni? Ìgbà tá a máa ń wo show ńgbà yẹn ní 2016, 17, àmọ́ máa ní ẹ kẹ́sẹ̀ sórí iyọ̀ o, ẹ kẹ́sẹ̀ sórí ìkíní, èpè pọ̀ gan, èpè pọ̀ gan. Ẹ mọ̀ gbà tó kété ti ń fi orí bẹ́ẹ̀ ni bàbá mi, èpè pọ̀ gan gbà yẹn. Tá a bá wo show ńgbà yẹn, inú kan ní kẹsẹ̀ sórí iyọ̀ o, because ibi ẹ ṣe máa rí sábọ̀dù tó máa sín àtàrí bíi 30 tó máa wá gbé káàdù náà, ó dúdú, ó lè tọ́wọ́ èèyàn báyìí. Lẹ́yìn tó bá wá ṣe pé
Kò sí nìyẹn ń tiẹ̀.
Á wá gbé lọ sí iwájú bẹ̀rẹ̀ grand, ibẹ̀ làbíkẹ́ náà ti jáde pé ah, òkè ṣé lè pè ní ah. Tá a bá ń wo show wa máa gbé kẹsẹ̀ sórí iyọ̀ o, ẹ má wo show yìí lásán o, àtàrí mẹ́yàn kan lánàá o, mélòó mélòó la fẹ́ kà? Ẹ wá sọ fún mi, ìyá yẹn, ibi tán ti dé lọ́wọ́ dé lẹ́nu tí òkété lọ jí gbé rabọ̀rabọ̀ yẹn ló pa ìyá Fọláṣadé. Àkọ́bí àwọn ìyá Fọláṣadé kẹ̀dẹ̀rẹ̀, ọ̀gá olùṣọ́ Celestial ni. Ṣé wá sọ fún mi pé gbogbo èèyàn ńgbà tí wọ́n ní wọ́n lọ síbì kan pé kán lọ bá bẹ̀, wọ́n ní fọ́tò ẹ̀ ti wà lójúbọ mẹ́ta. Ìkíní, bóyá ẹ mọ̀ pé ojúbọ Celestial ni. Èkejì, ọmọ tán gbé lọ síwájú Ṣàngó tí wọ́n rí fọ́tò ẹ̀ wájú Ṣàngó. Ẹ̀kẹta, bóyá lọ́dọ̀ àwọn kí náà ti ń pè lọ́dọ̀ àwọn Lizzy àjòtọ́ àjàtà. Ẹ mọ gbogbo bí tètè pé tí ń jágẹ́ yìí bọ̀, ẹ mọ gbogbo tó ti ṣe. Ṣé àwọn owó ẹ̀ ní láyé
Ṣebí ní same thing tí táwọn ọlẹ́gbàá consult sọ nìyẹn.
Láyé àwọn ṣọdí ò kì í ṣe pé ẹ lọ.
Wípé pàṣípà. Ṣebí àbí kò ṣe the same thing?
Èèyàn ń ṣe pé.
Òun ni o.
Gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣáwọn tó ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀, ṣáwọn tó ti plan fún ilé ọkọ ni, ṣáwọn tó ti lé jáde lójijì ni.
Ẹ lọ́nà ojúbọ mẹ́ta ṣẹ̀ṣẹ̀ ti gbọ́.
Gan ṣé ṣó franka là ń ṣe ń sìn àbákan ń ṣẹ̀fẹ̀? Torí ẹ̀kan bá ní Lizzy ń ṣe pé máa wà wò pé bóyá àwọn tó ṣẹ̀ ń wo show ń sìn, ẹ lọ wo show 96, ẹ mọ̀ gbà torí tí ẹ sábọ̀dù bá jáde pẹ̀lú ṣọ́ọ̀gù lákàáyé, àbí kẹ́ máa jáde pẹ̀lú ògùn lákàáyé, oṣù máa lẹ̀. Kí lẹ́ ń sọ yìí? Ah, because ẹ sábọ̀dù máa ń bìlí pé òun máa fi pè lé ẹ pa. So owó arábìkẹ́ ń gbà yẹn, tàbíkẹ́ wò ó pé ìyá ẹ̀ wàá máa jẹ pé ṣé wọ́n ń ṣe àbíkẹ́ lè jáde lẹ́ẹ̀mẹrin lójúmọ́. Ayé ìgbà yẹn, oníkálukú máa ń sùn lórí show ni, torí wọ́n á ti ṣe show, ṣe show, ṣe show, ṣe show, àbẹ àìmọye ìgbà lókété ti sùn lórí Ọrùn bíi màálù ni.
Ẹ sábọ̀dù máa jẹ́ kí àṣẹ.
Ìgbà yẹn àwọn èèyàn máa ń sùn ṣeré lórí show ni, nítorí wọ́n máa bẹ̀rẹ̀. Ẹ ti rí show láago 4 rí tó máa bẹ̀rẹ̀. Ìgbà tó máa lọ fọ́lé ẹ sábọ̀dù, ṣaago 4 òru àbágo mélòó òru kan ni òrè ń sùn lọ́wọ́ ni tán fún gbàgbós tó máa lajú báyìí, ó rí pé wọ́n ti jẹ gbogbo wíńdò léwu bí ogun nígbà yẹn. Ṣé kéèyàn máa rìn kó máa fún yàn fọ̀tí rìn ẹ́? So gbogbo nǹkan tí wọ́n rò bí mo ṣe ń jókòó bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn tó ń sọ̀rọ̀ gbogbo nǹkan tó ti ṣe, mo wá wò pé ah, nígbà téèyàn jọ ọmọ tó ń jọ lọ sí school, ọmọ kékeré, ọmọ 20 something, kéèyàn tó lè gbé fọ́tò yàn lọ sí ojú ògùn, because èèyàn máa rò pé, èèyàn lè rò pé bóyá sàṣì nǹkan tó ṣe ń sìn ló ń ṣe o, kó jẹ́ pé nǹkan tó ti fọwọ́ fà. Ọmọ téèyàn lọ sí school, àwọn ọmọ 20 something, 20 something years ló gbé fọ́tò ẹ̀ lọ sójúbọ Ògún o, pé ó ń látọ̀ kásìn ìyá Adéyínká láti kó ṣáà ni. Ẹ́ O tún mú Fọláṣadé náà, bóyá ó bo ẹ̀kọ́ lórí o, bóyá ló gbóbó olóbó ni o no, because ó gba gbogbo password bọ̀bọ̀ yẹn. Ó kẹbàrí ńgbà yẹn náà kò kẹrẹ, ó ti fún bọ̀bọ̀ yẹn lówó oúnjẹ, ó ti fún bọ̀bọ̀ yẹn lélẹ̀, ó ti fún lélẹ̀ aṣọ, tí ń ju òbò sí, ó ti ń sọ pé bọ̀bọ̀ yẹn kò wo size òkú ẹ̀. Bọ̀bọ̀ yẹn ló kọ́kọ́ sọ̀rọ̀ yẹn jáde ńgbà yẹn, àkọ́kọ́ rò pé bàjẹ́ ni, nítorí gbà yẹn bọ̀bọ̀ yẹn wá meet tí bọ̀bọ̀ yẹn fi lè sọ̀rọ̀ jáde. Bọ̀bọ̀ yẹn meet bọ̀bọ̀ kan, mú ìwà, ó meet ẹ̀ pẹ̀lú àwọn Àbíkẹ́ ní Nàìjíríà. So bọ̀bọ̀ mú ìwà yẹn dẹ̀ nice, Àbíkẹ́ náà nice, kò sẹ́ni tí ò lè fà mọ́ra ń gbà yẹn. But ìgbà tó jó ẹ ti rí mẹ́wàá, òun ló ṣe máa ń mú tó máa ń fà sẹ́yìn. Àbíkẹ́ òun jí sòrò, ó máa ń wò pé òkè èèyàn mi nǹkan nǹkan. Bọ̀bọ̀ mú ìwà yẹn ni bọ̀bọ̀ Bọ́lá rè bọ́lírè yẹn wá láwùn fún pé ọmọ ẹ̀lẹ́ yìí òun ò fẹ́ bá sọ̀rọ̀ mọ́, ó kàn bá yé òun jẹ́, á tún máa ju okùn òbò sí òun, á máa ní kó jẹ́ kó òun wo size okó òun. Ẹ́ ṣébi tó ti ń jẹ kinní tó ń ṣe ṣó tó wà hùn, tí picture ẹ̀ hàn, tó tí fọ́tò ẹ̀ hàn, tí pọ́sà pọ̀ǹdà gbé ń gbà yẹn. Ẹ máa fọ́ àtìgẹ́ yìí ti ṣe mú kan jókòó, mò ń rò pé ẹ èèyàn máa rò pé àṣàṣì kan ló ń mú òun, èèyàn lè rò pé nǹkan tóun ṣe ń sìn kó jẹ́ pé nǹkan téèyàn ti ṣe tipẹ́ ló ń padà jẹ èèyàn yá. Ẹ lọ gbé ìyá arúgbó, ìyá yẹn máa wà ní 80 something gbà yẹn, ẹ faṣọ di lẹ́nu, ẹ fẹ́ gbé sá lọ lórí franca. Oníṣe máa ń wò pé gbogbo eléyìí tí Lizzy ṣe bíi pé èèyàn ṣe tẹ́ńtẹ́ tẹ́ńtẹ́ ni. Ayé ìgbà tí mò ń sọ kí èèyàn lọ gbé ìyá 80 something ní olé ẹ̀ kó fẹ́ kidnap ẹ̀ lọ.
Òun náà ló sì mọ, òun ló sì mọ lára dì sí tó fi lọ ká ọba ńlá mọ́lé.
Ọmọ gẹ́ yìí sá.
Mo náà ló mọ lára sí tó fi fẹ́ lọ ká ọba ńlá mọ́lé.
Ẹ ẹ̀yin ẹ̀wọ̀n orúkọ bẹ́ẹ̀, ó ti ń ṣe tipẹ́. Ìgbà tó ṣe bọ́ọ̀dù náà ló kọ́kọ́ lọ máa lọ kọ́kọ́ lọ ká ẹ́ sábọ̀dù mọ́. Òun kọ́kọ́ ló kọ́kọ́ lọ ká ẹ́ sábọ̀dù mọ́. Ayé ìgbà yẹn gba spos dẹ̀ ní àwọn ọmọ ẹ́ sábọ̀dù rí pé wọ́n ká ẹ́ sábọ̀dù mọ́ báyìí, wọ́n ṣe nǹkan kan, wọ́n má sì lọ lé òkété ni. Wọ́n jẹ gbogbo gíláàsì ẹ̀, mọ́tò ẹ̀, gbogbo ẹ̀. Ọlọ́run ló ní kó má wà nílé, bóyá orí ẹ̀ tó tóbi yẹn ò bá ti pín sí méjì ńgbà yẹn, torí gbogbo òkú náà fi fọ́ gíláàsì ẹ̀ sọ kò wọ kíṣìnì ẹ̀ ńgbà yẹn tó ń fi gbogbo ẹ̀wọ̀n wà. Ẹ mọ̀ pé gbà mí, gbogbo nǹkan tí èèyàn bá ti ṣe ń gbà mí, ó máa ń tẹ̀ lára èèyàn, because gbogbo àrà tí gẹ̀rí ti dá kọjá, ẹ mọ iye èèyàn tó ti gbé ṣe lọ́wọ́ ẹ̀. Kọ́lá tó rìn kiri títí tí ń gbà yẹn, bóyá ó ti wá rí jẹ̀mí tí màá yẹn doníṣègùn àpàpàǹdodo báyìí. Ẹ wọn tàbí kí tí gẹ̀rí ṣe fún ni ìyẹn Dọ̀kásì, ó gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ náà, ó pe ibi iṣẹ́ ẹ̀ báyìí ni pé ó ń tọwọ́ bọ àwọn ọmọdé ń dì ibi tí màá yẹn dẹ̀ ti ń ṣiṣẹ́, àwọn ọmọ kékeré wà ń bẹ̀. Mélòó mélòó bẹ́ẹ̀, èyí tó ṣe fún Bukky Jesse náà ńkọ́, oríṣiríṣiríṣiríṣi. Mi believe pé gbogbo èpè, because ṣé bí èyí tá a rí tán ṣe ni, ẹ máa wọ́n èyí tó ti ṣe lẹ́yìn ni. Ẹ máa wọ́n èyí tó ti ṣe lẹ́yìn ni. Ṣe lè sọ pé ọmọ lóyìnbó máa lọ sí Nàìjíríà, ó máa lọ fi yàn níwájú Ògùn? Ṣe lè rò pé ṣéèyàn lè rò pé lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Ó ní birthday kan tí wọ́n, ó ní birthday kan tí godmother ẹ̀ bá ṣe, ìyẹn godmother ẹ̀ tí mọ̀ tó wà Nàìjíríà. Àwọn tó wá síbẹ̀ ẹ́, àwọn tó ró aṣọ, àwọn ẹ tí yẹ kẹ́ ti mọ̀ wọn, tó ró aṣọ, aṣọ lásán ló ró. Ó dá pé àwọn bíi méje bíi nǹkan lọ wá síbẹ̀ sórí party ní ìkànfẹ́ sọ yẹn ni.
Ta ló ṣe birthday? Kò yé mi.
Ó ṣe birthday tó ṣe ìyá ẹ̀ tó wà Nàìjíríà ṣe birthday fún godmother ẹ̀ tó ṣe birthday fún, ó ti mú rìn náà. Àwọn tó wá síbẹ̀, ibùgàn àwọn tó ń serve ìyá yẹn gangan ló serve wọn. Ẹ jẹ́ ká tọkàn jọ gbójú kò ń bẹ̀.
Imagine, pẹ̀lú gbogbo orin náà, babalẹ́gbàá, pẹ̀lú gbogbo orin ẹ̀ náà, ṣé ẹ mọ̀ pé wọ́n ti tanná sérú èṣù fún ni? Iná tí ò ná wọn lépo, tí ò ná wọn láta, tó jẹ́ pàdé nìkan náà fi ń tàn án lọ́ọ́ má jọ ń tàn sínú ayé wa o.
Àmín.
Ibi tí wọ́n gbajúmọ̀ orí social media kiri, ìwọ tí ní òdùn tó ń la ṣúgà, ibi tí wọ́n ti wá gbajúmọ̀ òṣì kiri, òun náà lèèyàn máa ti máa rí àwọn èèyàn kéèyàn ibẹ̀, lèèyàn máa ti máa ló máa ti máa meet up. Wo ọmọ British, I'm a British, I'm a British. Ìwọ làwọn arógbá aṣọ bákan, ìwọ làwọn tó ń róṣọ lásán lọ́wọ́ wá síbi bẹ́ẹ̀ díẹ̀ lọ́tún wá ń sáàbù àwọn èèyàn ló ń jẹ. Àwọn yẹn náà yé bá látẹnujẹ ni wọ́n.
No.
Àbí kan.
No, àwọn kíni last king, kí là ń sọ, kí là ń last king ń wí?
Ẹ mọ wọn tá à ń sọ ni. Ẹ mọ wọn tá à ń wí ni.
Kò yé wọn, kò yé wọn.
Kí ló sọ?
Last King.
Nǹkan tó sọ. Àbí birthday ta ló ń sọ pé yọ̀kan ṣe birthday, wọ́n rún gbaṣọ tí wọ́n kàn lẹ̀.
Last King. Ẹ̀yin ilé ẹ̀kọ́ ọ̀rọ̀ máa yé jù mí báyìí, ẹ̀yin lẹ tún máa jẹ́ ká máa repeat ẹ̀.
Ọ̀rọ̀
Ẹ má worry, máa sọ yẹn fún yín later, máa sọ yẹn fún yín later.
Ìyá ẹ̀ ló ṣe party, ìyá ẹ̀ ló ṣe party, ìyá ẹ̀ àgbà.
Òun ló ṣe party, òun ló celebrate ẹ̀ fún Nàìjíríà.
Party sẹ́ mo àgbẹ̀ change. Mo níbi tí wọ́n bá ti ń wá gbajúmọ̀ orí Facebook kiri náà àdé àwọn kan. Ibi tó bá ti ń wá ìyá kan tí ò sọnù kiri, wàá máa wá àwọn ìyá kiri wọn alálùbáríkà. Òun náà lọ gbé àwọn tí ò ro tó rọṣọ, àwọn tó rọṣọ lásán. Wọ́n wá sá àwọn èèyàn bẹ́ẹ̀ di ẹ̀ ṣó fẹ́ bọ́rí ni. Ṣó ẹ̀ ni.
Àná ọ̀ sáàfù ń bẹ̀, àwọn yẹn wá bíi guest.
Wọ́n wá jẹun bẹ́ẹ̀, mo ti gbọ́. Wọ́n serve bẹ́ẹ̀, wọ́n wá jẹun bẹ́ẹ̀, still the same thing lẹ́gbàá fún mọ̀kọ́ tí mò ń sọ sẹ́.
Last King, ẹ mọ tí mò ń sọ, ẹ mọ tí mò ń sọ, ẹ mọ tá à ń sọ. Àwọn èèyàn tí ẹ má ẹ̀ka tún dá yẹn.
Ẹ máa bẹ́tò lọ, ẹ máa bẹ́tò lọ, mi mọ̀ ọkọ tó sọ.
Ẹ mọ Yóò dìgbà tá a bá ṣe ń la àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni.
Ẹ máa bẹ́tò lọ.
Ó yẹ máa sọ̀rọ̀ yín mọ́ mi.
Ẹ wo nǹkan tèmi rò nìyẹn o. Ìgbà tí mo ro gbogbo ẹ̀ papọ̀, mo rò pé ah, ó dà ìpójú lásán kọ́, because láti gbà yẹn títí tí tínú wàhálà kan bá ti ń kù, wàhálà kan ni. Tí wàhálà kan bá ti ń kù, wàhálà kan ni. Tí wàhálà kan bá ti ń kù, wàhálà kan ni. Gbogbo ìgbà tó fi ṣe Joe Lizzy yẹn, gbogbo ìgbà yẹn kó tó gbà yẹn, àwọn Àbíkẹ́ ti bọ́ glove sílẹ̀, ah, because no champion forever. Tí ọmọ ògbóró bá ti gbé sórí pé no champion forever, ó máa wọ́n máa ó máa tètè bọ́ glove sílẹ̀ pé òkè kó sì má bàa lọ kànyàn. Òun ló ṣì tó kàn yẹn torí kò tètè bọ́ glove sílẹ̀. Ah, Michael Tyson gan wọn sọ fún un náà nígbà tó lífìdì tó jẹ́ pé ó rí pé òun ò lè fẹ̀ṣẹ̀ yọ gbogbo ojú ẹ̀, ó fi eyín já gbogbo ojú ẹ̀. Òun lẹ̀sìn tóun ṣe ń sìn yẹn, because èmi ṣá, èmi ṣá, èmi ṣá, èmi ṣá, mú kan rú ọ̀rọ̀ ẹ̀ náà látìgbà tó ti bẹ̀rẹ̀ ayé, kò sísinmi fún un. Ètò ìdálọ́lọ́ máa ṣe.
Àmín, mummy.
Babalẹ́gbà, ẹ jẹ́ ń fi yín sílẹ̀.
Thank you, ma. Thank you, ma.
Ó dàárọ̀.
Ó dàárọ̀, mummy.
Bye.
Yes, ma. Yes, ma. Ó yá, ẹ̀yin tèmi, ẹ yẹ ká continue. Ah. Ó yẹ ká continue o.